After he is fully informed that a set of triplets has been delivered, he was very, very happy.
Later ni wọ́n á gbé wá ta fún wa, a sì wá rí pé ó ti kú.
But a little later that the situation changed and he was informed that the wife has passed on. He was embittered and even unhappy with the situation on ground. That when the incident happened,
Nígbà tí tó ṣẹlẹ̀, mi ò mọ nǹkan tí mo lè ṣe torí ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan.
he became a very confused man that he do not even know what is going to be the next line of action. But what is pathetic is how the triplets are going to be cared for. That anytime his son is asking for his mother, the next thing for him is just to be in grief again.
Ọmọ tó bá ti ń béèrè ìyá, ó máa jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́ gan.
What is your name?
Orúkọ mi ni Oyèyẹmí Kabir,
That his name is Oyeyemi Kabir.
Where did you grow up?
Ayétòrò Yewa North.
He grew up in Ayetoro Yewa, in Yewa North Local Government Area of Ogun State.
Okay. What form of education do you have?
Ìwé mẹ́wàá,
He is a school cert holder.
Okay. So how long have you been married to your wife?
2016.
That is, he is married to his wife in the year 2016.
Okay. And do you have any child or children from this?
Mo ti bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ kan ṣo.
That the firstborn that was delivered is Oyeyemi Ali Ahmed.
Oyèyẹmí Aliam.
Okay. So tell us what happened on that day.
Kí ló ṣẹlẹ̀ ní ọjọ́ tí bí àwọn ọmọdé?
Nígbà tí a dẹ̀ ṣe operation tán, wọ́n dẹ̀ kó àwọn jáde fún wa. Later tí doctor máa bọ́ta, wọ́n sọ pé ìyá wọn ti ṣe aláìsí.
That the triplets were delivered through cesarean section on Sunday, 17th April 2022. But after the operation, the doctor came out and the next information to be disseminated to the elderly ones around him was that his wife has passed on.
So are you trying to say that you did not see your wife at all after she had the baby?
Pé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe operation yẹn tán, pé ṣé o rí ìyàwó ẹ̀? That after the cesarean section,
After tán ṣe operation yẹn tán, mo rí. Èmi àti ẹ jọ sọ̀rọ̀, àjọ inú ẹ̀ dùn pé mẹ́ta lòún bí.
the wife asked her husband as regards the numbers of
Later lẹ́yìn ìgbà yẹn ni ó tó fi kúrò ńbẹ̀.
baby delivered, and he responded that
Ìgbà tó máa tó bí ọwọ́ ìrọ̀lẹ́ málẹ́ ni wọ́n fi pè mí wọlé pé kí n wọlé.
she has given birth to a set of triplets and she was happy.
Ìgbà tí mo máa dé ìta, mo rí pé oxygen ló fi ń mí
But a little later, the doctor
tó fi jáde kúrò ńbẹ̀ padà. Ó tó bí nǹkan bí 11 yẹn ló tó wá dákẹ́.
discovered that there are certain things that to be done, and she was placed on oxygen. So it was after some hours that the mishap happened.
So was it that she never had any scan done when she was pregnant?
Pé ṣé nígbà tó wà lórí oyún, ṣé kò lọ ya scan kankan ni àbí báwo?
A ya scan lórí oyún, ìbejì ni scan yẹn gbé wá.
That during the pregnancy, they went for the scan and the revelation was that they are having twins.
Bí ẹ̀ẹ̀mẹrin la dẹ̀ ya scan yẹn, ìbejì ló gbé wá. Lẹ́yìn ìgbà yẹn tí a dé hospital ni tó bí mẹ́ta yẹn náà ni
It was after the delivery that they were surprised that they are having a set of triplets.
ló wá yà mí lẹ́nu.
Did she see her children, the babies, before she passed on? Was she able to touch them? Did she talk to them, hold them?
Pé ṣé ó rí wọn, ṣé ó fọwọ́ kàn wọ́n, àbí ó tiẹ̀ sọ nǹkan kan kó tó di pé that she was unable just to see her set of triplets
Kò rí wọn títí tó fi kú. Àmọ́ nígbà tó bí wọn tán tí èmi lọ síbẹ̀, mo dẹ̀ bá wọn sọ fún pé mẹ́ta ló bí, inú ẹ̀ dùn
before she passed on after a few hours on that same day.
kó tó kú.
How did you feel when you heard this?
What was going through your mind?
Kí ló wà ní ọkàn ẹ̀?
Ní ìjọ yẹn, ó jẹ́ nǹkan tó dùn mí gan nígbà tí ìyá wọn kú.
That it was very painful for him to have lost his wife after the delivery of three triplets, that is two girls and one boy.
So now that this has happened, what do you want to do?
Nígbà tí eléyìí ti ṣẹlẹ̀, kí ni nǹkan tí o fẹ́ ṣe?
Mo need the help láti tọ́jú àwọn ọmọ yìí. Kí ọmọ Nàìjíríà kó ràn mí lọ́wọ́.
What he's trying to say is that he is soliciting for help from well-meaning Nigerians, both at home and in diaspora, for the upkeeps of the triplets.
Did you at any point in time see these children and you got moved to tears since it happened? Are you sad seeing them?
Ṣé ìgbà kan wà tó dàbí pé òun rí àwọn ọmọ ẹ̀ tó dàbí pé ó máa ń ṣe pé bóyá kò bú sígbè lọ́kàn kan bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, gbogbo ìgbà tí n bá rí wọn, ó máa ń ṣe mí bíi pé kí n máa sunkún.
That every time he comes just to see the triplets, as painful as he is to him, it feels like weeping, majorly for the loss of his wife.
Who are those helping now, taking care of them now?
Tó ti ń tọ́jú wọn. Àwọn ló ń ṣe ìtọ́jú wọn sínsìn lọ́wọ́lọ́wọ́.
Àwọn òbí ìyàwó mi tí ó ṣaláìsí ni wọ́n bá mi tọ́jú.
That the triplets have been with the father-in-law, of which the mother of the late wife to Mr. Owoyemi has been the one, and some helpers have been the one taking care of the triplets since the incident happened.
What exactly do you want Nigerians to do for you?
Kí ló fẹ́
What height do you want to take these children to?
kí gbogbo ọmọ Nàìjíríà ṣe fún ẹ?
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà kó ràn mí lọ́wọ́ nípa iṣẹ́ mi àti nípa àwọn ọmọ yìí. Kí ìyà kan má ṣe jẹ wọ́n.
That is soliciting for help from well-meaning Nigerians, both at home and in diaspora, as regards the upkeeping of these triplets, so that they will be able to fulfill their destiny in life. And not that alone, he will want assistance as well as regards his business, so that the same can even be flourishing for him just to live a meaningful life.
When your wife was pregnant with these children, did you have any discussion about the child that she wanted to have? Did you have plans for the child, like, okay, this child, when we give birth, we want him to do this or that? Did you have that discussion, both of you?
Nígbà tí ìyàwó wà ní orí oyún, àwọn ìmọ̀ràn wo ni ó ń wá sí ọkàn ẹ pé pẹ̀lú oyún tó níyì o, tó bá bímọ kankan yẹn, pé kí ni àwọn èròǹgbà tó ti wà ńlẹ̀ tó bá bímọ?
Both of them.
That when the wife was on pregnant, he tried as much as possible just to prepare ahead of time so that the baby will be taken care of, apart from the fact that they do not even know that the wife is even carrying triplets.
Nígbà tí ó ní oyún yẹn, mo try láti ra àwọn nǹkan kan sílẹ̀ fún àwọn ọmọ yẹn. Àmọ́ mo try díẹ̀ ṣá.
Do you think she knew herself or she did not know too?
Ǹjẹ́ o mọ̀ bóyá ó mọ̀ pé àwọn ìbẹ́ta ni ó wà nínú ẹ̀ àbí báwo?
Òun náà mọ̀ pé mẹ́ta ló wà níbẹ̀.
That the wife doesn't even have the knowledge that she's going to deliver a set of triplets.
So when you got to the hospital, at what point did you know that you were having three babies?
Nígbà tí ẹ dé ilé ìwòsàn ti ìjọba, pé ìgbà wo ni ẹ wá mọ̀ yìí pé bóyá ọmọ mẹ́ta ni ìyàwó ẹ fẹ́ bí?
Ní ìgbà tí wọ́n ṣe operation tán náà ni wọ́n kó wọn síta. A fi mọ̀ pé mẹ́ta ni.
Pé it was shortly after the cesarean section was carried out that they are not fully aware that the wife has delivered a set of triplets through cesarean operation.
And how did you feel with that revelation before she even passed on?
Báwo ni inú ẹ ṣe dùn tó nígbà tí ó wá di mímọ̀ yìí pé ìbẹ́ta ni àwọn ọmọ tí ìyàwó ẹ bí kó tó di pé ó ṣaláìsí?
Nígbà tí mo jáde tẹ́lẹ̀, nígbà mo máa wọlé padà ni wọ́n sọ fún mi pé mẹ́ta ni ìyàwó mi bí. Inú mi dùn. Àmọ́ nígbà later, wọ́n tẹ̀ tó wá ń sọ fún mi pé ìyá wọn pé kò tí wá okay. Later ni wọ́n á gbé wá ta fún wa. A sì wá rí pé ó ti kú.
That after he is fully informed that a set of triplets has been delivered, he was very, very happy. But a little later that the situation changed and he was informed that the wife that delivered the triplets has passed on. He was embittered and even unhappy with the situation on ground. But who are we just to apportion blame to Almighty God?
Okay. So seeing her parents, how did you feel when you saw her parents? How did they take the news?
Báwo ni nígbà tó rí àwọn òbí ìyàwó ẹ̀, irú ipò wo ni wọ́n wà àti pé báwo ló ṣe di mímọ̀ fún wọn? Ṣé àwọn náà wà ní ibẹ̀ ni?
A jọ wà ní hospital níjọ́ yẹn. Àmọ́ nígbà táwọn náà gbọ́, inú wọn bàjẹ́ gan.
That they were at the hospital together with the father-in-law and mother-in-law. At the first instance, when the set of triplets were delivered, they were happy. But when the information was to the fact that they have lost the mother of the triplets, in fact, they were in grief.
So what happened after the scenario? Did you bring her body back home? Where was she buried? Has she been buried?
Pé ní ẹ̀yìn ìgbà tí ìyẹn ti ṣẹlẹ̀, kí ni ó wá ṣẹlẹ̀ sí òkú ìyàwó ẹ̀?
Nígbà tí gbogbo ẹ ṣẹlẹ̀ lọ́bẹ̀, a pack ẹ̀ kúrò ní hospital, a fi gbé lọ sílé ní ìjọ́ yẹn. Ìjọ́ kejì la ṣe wá sin.
That
18.
after the incident has occurred, her remains was taken home and her remains was committed to Mother Earth on Monday, 18th April 2022, in the Islamic rites.
So how have you been feeding the children? What have you been buying? How have you been able to cope?
Báwo náà ṣe ti ń jẹun nǹkan kan bẹ́ẹ̀ pé kí ni àwọn nǹkan tó ti jẹ́ rírà, pé báwo náà ṣe ń jẹun.
Àwọn oúnjẹ tí wọ́n ń tà ní kíní lára fún wọn, àwọn bíi nani one nǹkan kan.
That they have been feeding the triplets with the baby foods like Nan one, cow and gate stuff since they were born.
When all of this happened, did you at any point in time feel like running away just to escape everything?
Nígbà tí kíní yìí ṣẹlẹ̀, ṣé kò sí ní ọkàn ẹ pé kò tiẹ̀ sá lọ? Pé kò má tiẹ̀ dúró sítòsí pé because kò tiẹ̀ yẹ.
Nígbà tí tó ṣẹlẹ̀, mi ò mọ nǹkan tí mo lè ṣe torí ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan.
That when the incident happened, he became a very confused man, as he did not even know what is going to be the next line of action. But what is pathetic is how the triplets are going to be cared for.
So did you consider running away? Because most people would want to run away.
Pé ṣé kò dàbí ẹni pé ó tiẹ̀ fẹ́ sá lọ?
Bẹ́ẹ̀ni, ó fẹ́ jọ bẹ́ẹ̀.
That he feel like running away as he do not even know how and what is going to be the arrangement by himself as regards the upkeeps of the triplets.
Okay.
Kí ló ń fẹ́?
What do you want now?
Kí ló wá fẹ́ báyìí o?
Mo need kí ọmọ Nàìjíríà kó rán mi lọ́wọ́ ni.
That is soliciting for help from well-meaning Nigerians, corporate organizations, individuals, both at home and in diaspora, so that these triplets will be able to achieve their destiny in life.
The first child, the Abdulhamid, has he been asking for his mother? How old is he?
Pé àkọ́bí ọmọ ọdún mélòó ni?
Ó ti tó ọmọ ọdún 3.
That the first child of the family is 3 years old.
And has he been asking for his mother?
Ṣó ti ń béèrè ìyá?
Bẹ́ẹ̀ ó ti ń béèrè mummy.
On daily basis, he has continued to be crying and even asking for the whereabouts of his mother.
So what have you been telling him?
Kí ló ti wá ń sọ fún?
Mo ní mummy ẹ lọ sí ọ̀dọ̀ àwọn parent mummy.
That his mother has traveled, and that has just been the information for now, that the mother has traveled for now.
Doesn't this also move you to tears? Don't you feel helpless when your little son is asking?
Eléyìí ò kí ń pa ẹ́ nígbe pé gbogbo ìgbà nígbà tó bá ń béèrè, tọ́mọ ẹ bá ń béèrè pé ìyá òun dà.
Tó bá ti ń béèrè ìyẹn, ó máa ń jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́ gan.
That anytime his son is asking for his mother, the next thing for him is just to be in grief again, because his mind will not be at rest, because the question has been on consecutive basis.
Since her demise, have you been able to go to work?
Látìgbà tí ìyàwó ẹ ti jẹ́ aláìsí, ǹjẹ́ ó ti ń lọ síbi iṣẹ́ dán?
Mi ò tí lọ síbi iṣẹ́.
Since the demise of his wife, he has never for once reported at work, where he is serving as an apprentice as a generator mechanic.
Are you able to sleep at night? Are you able to sleep?
Pé ní alẹ́, ǹjẹ́ ó tiẹ̀ ń sùn ṣáyé ò kì í já ni?
Mi ò lè sùn lálẹ́.
Pé at night, it has even been difficult for him just to sleep, because he is always afraid as if they are still together with his beloved wife that has joined the saints.
Tell us.
Ní ọjọ́ yẹn, níjọ́ Sunday, àgbẹ̀ ilé àtọkọ ẹ̀, a lọ gbé lọ sí General Hospital.
That on the 17th of April, 2022, which is Sunday,
Nígbà tá a dé General Hospital, a ní láti rí doctor.
this is Mr.
Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ dé, wọ́n ní operation náà làwọn máa ṣe fún
Wahab Adeniji, the father to late Mrs.
ọmọ.
Ikimat Oyeyemi Adeniji, as the mother of the triplets.
Nígbà wọn dẹ̀ sọ bẹ́ẹ̀, a ní ó dáa kí wọ́n ṣe. Wọ́n dẹ̀ dá wọn ní káwọn tó lè bẹ̀rẹ̀ sí ṣe, àfi káwọn rí owó.
That on getting to the hospital, they were able to meet the doctor.
A ní láti sáré lọ́tùn lósì àtọkọ.
After the settling of the bill as charged, they informed them that it's going to be operation,
Àwa owó yẹn. Nígbà tá a dẹ̀ wá owó yẹn, tá a kó lọ fún wọn. Wọ́n ní láti sọ pé ta ló fẹ́ sign.
and they quite agreed.
Mo ní láti gba ìwé lọ́wọ́ wọn.
But he happened just to be the one that even signed the form as late Ikimat Oyeyemi,
Mo sign pé ọmọ mi ni, pé mo sign. Wọ́n dẹ̀ gbé lọ sí theatre room. Wọ́n á dẹ̀ gbé lọ sí theatre room. Nígbà tó máa pẹ́, wọ́n ní láti jáde.
his daughter.
Wọ́n wá bá mi, wọ́n ní a kú ewu ọmọ pé bàbá bẹ́ta mẹ́ta kẹ̀.
So after proceeding, the set of triplets were delivered through cesarean section, which was successful.
Mo ní èmi náà dẹ̀ dìde. Mo ní láti lọ síbẹ̀, mo dẹ̀ rí àwọn ọmọ yẹn. Mo dẹ̀ rí ọmọ mi yẹn tó bí ọmọ yẹn.
But a little later, they were informed that they will need to go ahead in taking care of her.
Mo dẹ̀ rí lórí bẹ́ẹ̀dì ńbẹ̀. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. A dẹ̀ àwa ń bẹ̀ títí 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 títí.
As at that level, the mother of the triplets was breathing through oxygen, and they were still there.
Nígbà tó di ọwọ́ alẹ́, wọ́n ní láti sọ pé ká wá o. Ẹ̀jẹ̀ ló tó lọ bá wọn pé oxygen kan. Wọ́n dẹ̀ pass oxygen fún un.
So shortly after some hours, the doctor
Nígbà tó máa tó bí 11 to 11:30, bí dókítà yẹn tún pè ní pé ká mo dẹ̀ dé bẹ̀.
came over to inform them about what has actually happened, that they have lost the mother of the triplets to the cold sense of death.
Nígbà mo dẹ̀ dé bẹ̀, mo rí pé ọmọ mi yẹn ṣá, ó ti.
So that is what actually happened.
Thank you for talking to us.
Pé àwọn kí ẹ púpọ̀ púpọ̀ o, pé ó bá àwọn sọ̀rọ̀ o.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Ọ̀nà àdúgbò.
Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́ sir.
He's equally using this medium to show his appreciation as regards your organization concerned to have come from a faraway place to conduct a short interview. May that never be your portion.
Amen.
He's equally wishing you journey mercy back to your respective destination. And this one thank, appreciating the management of your organization.
Thank you. Thank you. You're welcome. All right.
Okay.
Okay.